لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Nínú ìyàtọ̀ almusalla wal masjidu náà, kí là máa fi ma musalla yàtọ̀ fún masjidu? Pé bàbá tí ẹ̀wà láti gbọ́ pé nǹkan báyìí a lè ṣe musalla, àyè kẹrùn tí è ṣe masala, a lè ṣe léyìí ní masalasi. Èyàn lè wá ronú pé ah, ibi báyìí táà tí ń kírun masalasi là á pè ní àbí kíní àbí musalla? Ìbéèrè tó ṣe pàtàkì ni. Bọ́yẹ́ ni ó gbé kalẹ̀ gan ti kú dépò tá lọ bí pé kílà níyàn yín. Sáníyàn yín ni pé ó di mọ́sálásí tẹ́ẹ̀sì ti gbọ́ yé bẹ́ẹ̀ pé ilẹ̀ mọ́sálásí èsẹ ti yín mọ́ o. Àbí á ẹmọ lónà, ẹmọ sí kíní, ẹmọ lónà mùsọ́lánù bọ́bá wù kọ padà gbà nkẹ́ kó lò fún tí ọba fẹ́ lò fún kèése wọ̀. Gbogbo la ṣe fẹ́ mọ̀? Àwọn alfáà wa wọ́n ṣàánú wa, wọ́n fi ojú ma ṣẹ̀ríà bí adillati minal Qur'ani was sunnah. Nínú àwọn alfáà wa tí wọ́n lọ láìpẹ́ tí wọ́n sàlàyé ọ̀rọ̀ ìpúpọ̀, òun ni Sheikhuna Muhammad ibn Uthaymin rahimahullah. Bàbá ibn Uthaymin ní wọ́n lè mọ blọ́ọ̀kù àti ọ̀dà àti gbogbo ẹ̀ kọmọ jẹ́ mùsọ́lá, wọ́n sì lè kàtí bàbà kọmọ jẹ́ gíní, kọmọ jẹ́ mẹ́sídú. Ìyẹn ni pé kákọ́ hákò láàká ìwà pé á ọ̀wà mọ́ mọ́sálásí ìgbọ́n bá ti kọ́ tí wọ́n rúfù ẹ̀ tí wọ́n sì faná sí, bàbá lè yíò kọ́. Kọ́dà wọn ẹlẹ́ kún mùsọ́lá lọ́dà, ẹlẹ́ rúfù ẹ̀, ẹlẹ́ faná sí, tí ó sì mọ́ jẹ́ kíní mùsọ́lá náà ni ò kéése masjidu. Ẹ̀sì lè mọ́ lówó ju pé ẹ̀kàngì kan mẹ́lẹ̀ mẹ́un, ẹ̀kàngì kan mẹ́lẹ̀ yà yí ẹ̀nà aṣọlé masjidu nù tí ó sì máa múdájọ́ masjidu wà. Èyí wọn yẹ ká gbọ́yé. Kìí sí dandan ní kí wọ́n kọ́dà irú èyí tí ọkọ́ mà lọ́dọ̀ wáyà tí wọ́n kàn tó blọ́ọ̀kù. Bẹ́ẹ̀ bá ti dà níyàn masjidu ó lè di masjidu. Bẹ́ẹ̀ bá sì kọ́ bẹ́ kọ́lé tẹ́kùn ọ̀dà tẹ́kùn gbogbo ẹ̀. Bọ́bá ipá níyàn mùsọ́lá ni, mùsọ́lá náà ni ọmọ jẹ́. Bọ́bítù kan làwọn alfáà fi ma wá mọ́ bàbá rẹ̀ ni tàbí mọ́ pé mọ́sálásí lẹ pé bí yà bí kílà níyàn yín. Òun ni al-idhnu al-'am, al-idhnu al-'am, al-idhnu al-'amu lil masjidi la lil musalla. N ta ń pè ní mọ́sálásí níbi tí ẹnìkan ò gbọ́dọ̀ kanlẹ̀kùn, kò gbọ́dọ̀ sálámà kó tó wọlé. Níjọ́ tí bá ti ń di pé ẹ̀kanlẹ̀kùn náà wọ́n mẹ̀lẹ́ bínú pé ẹ̀sẹ̀ já wọlé báhùn mọ́sálásí kan. Dọ́bítùnù. Gbogbo bí tẹ́yàn bá dà níyàn pé mọ́sálásí, àbẹ́yìn náà lẹ́kọ́ mọ́sálásí. Ẹnìkan ò gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa bèèrè pé ṣé ń wọlé kó tó ṣe kíní, kó tó ní access sí mọ́sálásí. Àmọ́ bá pé mùsọ́lá ni, alìgbá ẹ̀dàkùn ẹ̀dàkùn, fámílì nìkan ní kírun yà ẹ̀rìn iwájú bẹ̀wọ̀n ẹ̀rí mọ́sálásí kọ̀ láìfí. Mùsọ́lá nù. Gbogbo bí ta bá pè mọ́sálásí tí ò sí ìdínà àmú ń bẹ́ kọ bá mú o. Gbogbo bí ta bá pè ní mọ́sálásí tó pé ní asẹ́sẹ̀ máa wá mọ́ ta ni wọ́n sílẹ̀kùn fún, ta ni wọ́n mọ́ sílẹ̀kùn fún, èyí wọ́n èsẹ mọ́sálásí o. Mọ́sálásí níbi tí lábúdà yakuna fíhì idhnun àm. Ǹjẹ́ èyàn bá ti ní mọ́sálásí ni a ní ilẹ̀ ń gan ìwọ́kọ́ ṣe gíní? Ẹ́ ìwọ́kọ́ nímọ̀. Ǹtọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run jẹ́ ó tó ọ, ó fún ọ láyé ń bí ọbọ̀ tọ́jú ẹ̀dà kìyàmọ̀ lẹ́san tó pọ̀ tó jùlẹ̀ tí wọ́n gbé kalẹ̀ àbílé tó gbé kalẹ̀ lọ. So eléyìí náà ń bẹ nínú ìdájọ́ mọ́sálásí tó fi yàtọ̀ fún kíní, tí ó fi máa yàtọ̀ fún mùsọ́lá. Ittakhidhu wattakhidhu min maqami Ibrahima musalla. Wa ahidna, olúwaláwá a ṣe àdéhùn májẹ̀mú pẹ̀lú bàbá ńlá wa Nabi Ibrahim alayhi salatu wassalam wa Ismail àtọmọ rẹ̀. Nabi Ibrahim ló bí Ismail.
Ismailu yìí lọ jẹ́ bàbá bàbá àgbà fún annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Torí ọmọ tí annabi Ibrahim bí méjì ni Ishaq wa Ismail. Gbogbo wọn lọ́lọ́n sí àwọn méjèèjì náà lọ́lọ́n ní kí ìran ńláńlá ó jáde lára wọn. Látara Ishaq òun labànú Isra'ila ti jáde. Látara Ismail òun ni Lárúbáwá ti jáde. Òun ló fi jẹ́ pé Ismail gan ni ó jẹ́ bàbá bàbá àgbà fún annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Ismail iná lẹni ọkọ́ gbé Mákà pẹ̀lú ìyá rẹ̀ Hajar. Olúwa ní àhídìnà agbé àdéhùn májẹ̀mú ìlà Ibrahim, annabi Ibrahim alayhissalam, wa Ismail àtọmọ rẹ̀. Ilẹ̀ kọ́ táwọn onímọ̀ ní akọ́mbí? Òun ni pé bí tí wọ́n wà èése táwọn ọmọ rẹ̀ ò sí mẹ́. Bọ́bá ipé bẹ̀ dáa. Ẹbá dé àwọn ìlú kan nísìn, Alhamdulillah, irú lọrin yìí ọtí ẹ̀tún fíà, àmáwọn àdúgbò kan náà rí bẹ́ o. Àwọn àgbàlagbà nìkan lẹ́bàá mọ́sálásí. Èése Ọlọ́run yọ̀ǹda àwọn ọ̀dọ́ bẹ̀yìn? Àbí wọ́n láṣọ́ránsì páwọn dàgbà, pé báwọn bá wá dàgbà làwọn mọ̀ kírun? Táwọn àṣú ọmọ bẹ́ẹ̀. Ní ẹbá ti ẹ̀ jáde kó ní ìlú tí ń lọ àwọn ìgbèríko nǹkankan, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí, àwọn bàbá kan tí over 70 àbó súnmọ́ 70 àbí àwọn nìkan lẹ́bàá ní mọ́sálásí. Àwọn ọ̀dọ́ ńkọ́? Àwọn ń sáyé. Ṣé Ọlọ́run ń sàdéhùn pé ọ̀dọ́ kò gbọdọ̀ má dàgbà? Ọba ṣe gbogbo ìtò ṣe ẹ̀hún tán, ọwá darí wá bọ́lọ́hun. Ó lè tó bẹ́ẹ̀, àmọ́ lè má tó ti ẹ bẹ́ẹ̀. Torí pé gbogbo ẹ̀dá tó wáyé, kó tó wáyé lolúwa ti kọ́ kíní, ló ti kọ́ ajalun musamma. But challenge fún gbogbo Mùsùlùmí, òun ni pé kí ló dé tíbi tí wọ́n tò sí tààrọ mọ̀ rẹ̀ ń bẹ́, tí ń sì máa ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kódẹ̀ rẹ̀ lómí ọlákìtìyàn bí ẹ̀sìn, kọ́dọ̀ lè kọ́ mọ́sálásí. Àyímáyé mọ́sálásí irú bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ làwọn ọmọ ti gbé tà fáwọn Ìgbò àbí nǹkankan nísìn. Nígbà táwọn bàbá wọn ọ̀fà wọn síbi táwọn wá. Kánrin lẹ́kọ̀ọ́ nísìn. Ọlọ́mọjọ́ padà dáwọn ìlú yòókù náà. Àmọ́ ogun ẹ̀ náà nù. Nígbà Nábì Ibrahim ní Ọlọ́run lọ́bẹ̀ mi, Ismailu máa bọ̀, ó kéré. Ẹ̀kọ́ nìyẹn. Àbí ẹ̀mọye ọdún tí ń bẹ láàrin Ànábì Ibrahim àti Ànábì Ismail? Kó tó bí ma rárá ẹ̀mọye ọmọ ọdún tó tó. Ọmọ èké yẹnyẹn ni Ismail ńgbà tí Kùránì sọ fún wa yìí. But despite eléyìn náà, bàbá rẹ̀ fà pé wá, ibi tí ń bá wà ní kí wọ́n náà wà. Challenge ńláńlá ni o. Kọ́dà tí yẹn bá àwọn lémi tí wọ́n àgbà náà tàn pé bóyá lé àfáà, bóyá lé àwọn ẹni Ọlọ́run kankan ni, kí ni wọ́n ń ṣe ń bẹ̀ lónìí? Wọ́n mú gbómbi omi. Àfi kéyìn ó kọjọ àwọn ànábì Ọlọ́run o, Ibrahim wa Ismail. Wọ́n èé ṣe rọ, kìí ṣe pá bí nǹkankan náà wá ní wọ́n lọ́lọ́run fi ń dá ṣàdéhùn pẹ̀lú. Àmá Ànábì Ibrahim mójú ọmọ rẹ̀ tó bí tí òun náà wà. Kọlọ́nkọ́ mọ́sá ṣe rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Àmá wa náà ní díútì. Mẹ́yàn bá ṣàdúà kóhun náà wá ṣiṣẹ́ tọ àdúà wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní ò kíá. Òun ní irú tí mo wíhun ní fi ń ṣẹlẹ̀ lónìí. Àwọn ọmọ tẹ́ fojú mú ẹ̀sìn kan, ẹ̀yìn kan á kọ́ mọ́sálásí kalẹ̀ níbi tílẹ̀ tí wọ́n délé kó yìí. Àwọn kan wáwé kan ní gbogbo ẹ̀kàn gbọ́ pé àwọn Ìgbò ní ọ̀gá, àwa ti ra àwọn ọmọ inú sí ìgbáyà ta lóòtọ́ pàwọn làwọn ta lóòtọ́ bàbá wọn lónìí. Àmọ́ ọmọ tó pé láti kéèké ẹjọ́ ń kírun bẹ̀ ní ṣe yọ́ dáyìn wò? Bẹ́ẹ̀ náà lọ wá rí gbogbo bí. Àfi tó bá mọ̀ pé bí tó wọ̀ ọ̀dá. Pọ̀tíyàn bá mọ̀ pé ibi tí mo wà yá, ibi ọ̀dá ni, ọ̀dá púpọ̀. Kéyàn ó ṣe kíni? Kó má wọn ọmọ rẹ̀ náà, wọ́n máa mọ̀ pé ibi tí ń rìn sí ni o, ní tí máa ṣe ni o, ẹ̀yin náà máa ṣe.
Aya mìíràn tó ń bọ̀, wọ́wọ́ sọ́bíhá Ibrahim, wọ́wọ́ sọ́bíhá Yakubu ni,